Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa pápátá pé ẹ káàbọ̀ sí ìlú Ọ̀rẹ́. Ọ̀rẹ́ láwa yóò níjọba ìbílẹ̀ Òdìgbò Local Government, ìyẹn Ọ̀rẹ́. Ẹ bá ń gbọ́ lẹ́kú ìjà Ọ̀rẹ́, ìlú ńlá ní Ọ̀rẹ́. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú gbogbo àwọn team wa tájọ kọ́wọ́rìn wá sí ibi lẹ́nìí. Mo kí wa lẹ́ẹ̀kan sí i láti wá ṣe awareness. Ọmọlúkà lórúkọ tèmi. Ẹ ṣeun wa, ẹ máa bá wa ká lọ. Ẹ fún wọn kán lẹ̀.
Ẹ má máa ṣe ẹ.
Ta ló sọ pé wọ́n Nàìjíríà? Ẹ má jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ó yá, ẹ já lọ, ẹ já lọ.
Ẹ̀hẹ̀, wọ́n máa fẹ́ gbára yìí.
Bàbá, ṣé bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà ìṣó tẹ̀yìn lọ́rùn? Kò dùn mọ́ yín nínú? Ìpànìyàn lọ́tún lósì, ṣó dùn mọ́ yín nínú?
Pànìyàn gan kò dáa, ara gan ò rọ anybody gan báyìí.
Mo wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín.
Kí ni ẹ sà?
Tó máa ń sọ pé orílẹ̀-èdè, ìyẹn ni wípé orílẹ̀-èdè kan. Ẹ jọ̀ọ́, ṣé èdè wa àti tiwọn dọ́gba?
Rárá o.
Ṣé àṣà wa àti tiwọn dọ́gba?
Rárá o.
Ṣé oúnjẹ wa, ìwọṣọ wa, ṣó dọ́gba pẹ̀lú tiwọn? Kí la wá fi jó orílẹ̀-èdè kan?
Ó yàtọ̀ síra wọn.
Àwa Yorùbá, àwa là ń jẹ́ Nàìjíríà. Gbogbo nǹkan tí Nàìjíríà ń pín, tán fi ń ṣòwò, tán fi ń ṣọrọ̀, tán fi ń tún ọ̀dọ̀ wọn ṣe, ilẹ̀ Yorùbá ló ti ń jáde èyí tó pọ̀ jù ń bẹ̀.
Wọ́n ti kó wọn lọ.
Ṣó wá jẹ ká já wa yẹn ni ìyá máa jẹ jù? Ipò ńlá láwà ńlẹ̀, wọ́n á rí ọmọ Yorùbá, wọn ò ní lè fún wọn, á fún ọmọ Haúsá. Ọmọ yín bá kàwé kó ní professor, wọ́n á gbé ọmọ yín tó jẹ́ professor, wọ́n á gbé sábẹ́ ọmọ tó ka tó ní primary six nílẹ̀ Haúsá. Now, pẹ̀lú gbogbo ẹ̀, à ń fara ń dà á, wọ́n á tún gbéra wá látọ̀hún, wọ́n á tún wá máa ṣá wa ládàá, wọ́n á máa pa wá níbí nípakúpa. Àwa sọ pé tí Yorùbá tá a bá ṣe sùúrù, sùúrù wa ò sọ pé a gọ̀. Yorùbá ní yíyọ́ gínígíní ọlọ́gìnní kì í ṣe tójó, ẹnu ló ń sá fún. Àkókò tító afẹ́ wa lọ lẹ́sìn. Ṣe é faramọ́, daddy, àbẹ́ faramọ́?
Ọ̀gá mi, ẹ sọ pé pẹ̀lú àwọn boys yín.
Pẹ̀lú àwọn boys mi.
Pẹ̀lú àwọn boys wọn rèé o, wọn làwọn faramọ́. Àti mummy, ẹ faramọ́. Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Àti mọ́ Peter ń lọ, àti wá padà sílé, àti jáwọ́ lápọ̀n tí kò yọ, àti gbómi làkàná. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rókòrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rókòrókò kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà! Ọmọ Odùduwà!
Ẹ jẹ́ irọ́ Biafra ni bàbá ẹ fún Biafra, wọ́n free ẹ fún wọn. Ibo tó bá bẹ̀rẹ̀ lọ, ẹ ṣí kẹ́ lẹ̀ mọ́ bí tó bá fẹ́ kẹ́ lẹ̀ mọ́. Ìṣe pé ẹ fún tẹ́ lọ tá lọ sọ́nù. Ṣé ẹ ti cancel, daddy?
Ẹ jẹ́ ká mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe, kì í ṣe pé wọ́n kàn déédéé dà wá sínú wa.
Rárá, kò sí.
Daddy, wọn ò lè dà yín sí wàhálà.
Ẹ máa let us know.
Daddy, òun náà ń ṣàlàyé fún yín yẹn, màmá wa ni wọ́n.
Ó ní mò ń ṣàlàyé fún yín. Àwọn àgbààgbà Yorùbá àtàwọn ọmọ gbogbo àti gbogbo ọmọ Yorùbá pẹ̀lú ọmọ Yorùbá lẹ́yìn ẹ̀rẹ̀ rí gbogbo nǹkan ṣe ń lọ sí. Táwọn ọmọ wa jáde tí ò síṣẹ́, tíṣà ló ń pin mọ́ra lọ́wọ́. Àwọn tí wọn jáde tá lọ máa kọ́ yá dẹ́sẹ̀, tá lọ máa kọ́ bá ìgbà ẹ̀. Àwọn tí ò kàwé tí ò sí rí sórí àwọn olóúnjẹ kan ní ministry ẹgbẹ́ federal ministry tó àṣà agídítẹ̀ lè fi ọmọ Yorùbá bẹ̀. Ìbò lélẹ̀ tó wà nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ ní gbogbo ẹ̀. Wọ́n tún dé bí atúbọ̀sọ̀kọ, wọ́n tún ní káwọn ọ̀dọ́ bọ́ sóko, àwọn ọ̀dọ́ bọ́ sóko, wọn tún jẹ́ kó dúró ní oko, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pa wọ́n dànù. Wọ́n á máa dúdú wọn lóko, wọ́n á máa rape obìnrin, wọ́n ní àṣà àfẹ́jú pa wọ́n, àwọn ló ṣàfẹ́ dominate, wọ́n fẹ́ gba Nàìjíríà, wọ́n fi kíní ní ìdí wá gba ilẹ̀ Yorùbá. Gbogbo ìyẹn làwọn àgbààgbà wa ṣe wá sọ pé ó jẹ́ kí Yorùbá dá dúró bí orílẹ̀-èdè. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ pé kúrò lórí ilẹ̀ wa, wá ní Nàìjíríà jọ ni wá. Ṣé ẹ understand? Tó lọ sọ pé tá a bá ní orílẹ̀-èdè Yorùbá, àmọ́ pé orílẹ̀-èdè tiwa ni àlejò tó bá máa wà.
Wọn ò ní lè wọ bí bó ṣe wù wọ́n.
Tẹ̀lé.
Tó bá máa wá bí, wọ́n á gba visa.
Ìyẹn pé ìyà tá a jẹ tó, àwọn àgbààgbà dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ ṣeun. Àwọn kọ́dùn nǹkan ká tètè ṣe kán lè lọ kírun. Àti wọ́n bí Mi lọ. Bó làwọn àáfàá wà?
Wọ́n wà wájú àwọn ìlú ìrọ̀lẹ́ àṣà.
Ah. Bó làwọn àáfàá lọ? Àáfàá òun gan, bóyá àwa gan ló tún wá òun nìyẹn. Ẹnu ẹnu pé bẹ́ẹ̀ yẹn.
Ìkejì ẹ̀.
Òun láwọn ibi tó wà. Máa bọ̀, àwọn méjèèjì wà ń bẹ̀.
Àbúrò kan wà wájú.